Sọ tí wọ́n jọmọ inú ilé ìmáàmù gbọ́n táwọn àáfàá ń fojú wọn rí nílùú Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀.
Irọ́ ńlá wọn pa o, torí tí bàbá ìmáàmù gbé lọ, ó yàtọ̀ sí tiẹ̀ ni o. Bàbá ìmáàmù sọ tọrọ pé ẹ má ṣẹbọ mọ́, ẹ má ṣẹbọ mọ́, ẹ má wọrí òkú mọ́, ẹ gbèsè tọ́lọ́ ní tọ́lọ́ ní ẹ má ṣe. Ẹ parọ́ pípa, ẹ parọ́ pípa alẹ́ fáwọn èèyàn, ẹ má kọ́ fáwọn èèyàn. Irú àwa yìí, bàbá ìmáàmù ló yá wa padà láde yẹn gidi àti dàràkúdà táwọn aláfa burúkú tí ọba yé wa jẹ́. Bàbá ìmáàmù wa dé wa tún wa ṣe pẹ̀lú ògùn ọlọ́. Bàbá sọ̀hún, ẹ má wà lẹ́yìn wọn o, àfọlọ́wọn abẹ́yìn bàbá àwọn aláfa ẹ̀ wọ́n ti bá yé wa jẹ́ o. Bàbá sọ bàbá ìmáàmù dé.
Mo kí gbogbo wa pátápátá káàkiri gbogbo àgbáyé, gbogbo àwọn mùsùlùmí òdodo, mo kí wa pé a kò múra jímọ̀. Pàápàá jùlọ mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́, àwọn ojúlówó ọmọ ọkọ mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, mo kí wa. Ojúlówó ọkọ kìrìsìtẹ́nì ìlú Ògbómọ̀ṣọ́, mo kí wa lápapọ̀, àti oníṣẹ̀ṣe ojúlówó, mo kí gbogbo wa lápapọ̀. Àwa tá a dúró ti bàbá wa Ṣọ̀ún, tá a dúró ti àpèrè, tá a dúró ti òtítọ́, tá a dúró ti òdodo, mo kí wa lọ́pọ̀lọpọ̀. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Ṣé rí, mo rí fọ́nrán kan ni, mo rí fọ́nrán kan ni, mo ní kí n sọ̀rọ̀ lé lórí. Fọ́nrán yẹn ti wà tipẹ́tipẹ́, wọ́n tún wá repost ẹ̀. Mo ti ń wá tipẹ́ gan tí mi ò rí, mo ṣẹ̀ṣẹ̀ wá rí láìpẹ́ yìí. Rírí tí mo wá rí, ó tún pa mí lẹ́rìn gan wípé áá, kí ló dé tí a ní kúrò níbi wàhálà? Kí ló dé tí a ní kúrò níbi fìtínà? Kí ló dé tó jẹ́ pé à ń pera wa láàfáà, ìmáàmù òdodo, ṣùgbọ́n irọ́ yìí ló pinnu wa, irọ́ irọ́ yìí ló pinnu wa. À ń fún àwọn èèyàn lówó lábẹ́lẹ̀ ká máa sọ ìsọkúsọ, à ń fún àwọn èèyàn lówó lábẹ́lẹ̀ ká máa jà fẹ́tọ̀ irọ́ tí èsì tiẹ̀, ká máa parọ́ jọ. Fọ́nrán yẹn mo wá rí, wá pa mí lẹ́rìí, wá ní kí n sọ̀rọ̀ lé lórí. Kí n tó tẹ̀síwájú, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó ju ọba lọ, ọba tó dáyé tó dá ọ̀run, ọba tó jẹ́ pé òun ló ní agbára lórí ohun gbogbo, èyí tá a mọ̀, èyí tá a mọ̀ láyé àtọ̀run àti ibi tá a mọ̀ náà. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo dúpẹ́ fún oore àná, mo dúpẹ́ fún oore òní, mo dúpẹ́ fún oore ọ̀la tí ò tíì ṣe, tí mo sì nígbàgbọ́ wípé àà ò ní já mi ń tàn mọ́ láéláé. Ọlọ́run ní já gbogbo wa ń tàn mọ́, àmì àṣẹ. Mo kí bàbá wa Àpèrè Ṣọ̀ún, mo kí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ẹni ńlá, ẹni yẹ, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá tí ò ní bàjẹ́ láéláé, bàbá tó jẹ́ wípé ilé ayé wọn, gbogbo ohun tí wọ́n nílé ayé, gbogbo àníyàn wọn, Ọlọ́run bá bá wọn mú un ṣẹ, Ọlọ́run bá bá wọn mú un ṣẹ, Ọlọ́run tí mú un ṣẹ kò wá ní dáwọ́ ẹ̀ dúró. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa, bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi ọmọ gẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí, kádé ọpẹ́ lórí gbàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀. Mo kí gbogbo àwa mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ látòkè délẹ̀. Mo kí gbogbo àwa kìrìsìtẹ́nì pátápátá látòkè délẹ̀. Mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe látòkè délẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, ogun ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Lórí fọ́nrán tí mo ní mo rí tí mo ń sọ yẹn, ṣe rí, ó dáa kí ẹ̀dá kó máa ní òtítọ́, ó dáa kí ẹ̀dá kó máa ní òdodo. Ọ̀rọ̀ yẹn ó relate mọ́ Lèmọ́mù ọjà Igbó Yínúsà pẹ̀lú ilé Ayílára. Ó wá ní bàbá kan tó jáde níbi fọ́nrán yẹn, bàbá yẹn náà ló dá fídíò yẹn sí, but àwọn kan ń sọ̀rọ̀ fún ẹ ní abẹ́lẹ̀. Bàbá yẹn dúró nídùú wípé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára lòun. Bàbá yẹn dúró nídùú wípé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára lòun. Bàbá yẹn dẹ̀ ń sọ, ń fi ohùn yẹn múlẹ̀ wípé ojúlówó ọmọ ọkọ òní Lèmọ́mù Yínúsà Tálíátù, Lèmọ́mù ọjà Igbó, ó ń sọ wíbẹ̀. Ṣé wàá rí tí mo fẹ́ ká gbéyẹ̀wò níbi fọ́nrán yẹn ni wípé ẹni tó ń sọ̀rọ̀ yẹn gangan, ẹni tó ń sọ̀rọ̀ yẹn gangan, ẹni tó ń sọ̀rọ̀, ibo lòun gangan ń gbé? Torí fọ́nrán yẹn ti jáde tipẹ́ díẹ̀.
Ó tún disappear, mi ò rí mọ́. Mo wá kí n rí, mi ò rí. Ó tó di pé Ọlọ́run ti fídíò yẹn wá padà sí ọ̀dọ̀ mi láìpẹ́ yìí. Nísìnyìí, ìwọ tó ń jà fún ẹnìkan, ò ń jà fún Lèmọ́mù Yunusa Taliatu wípé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni, ṣùgbọ́n ìwọ gangan tó ń jà fún yàn, wọ́n ní ìwọ gangan ò lè wọlé. Ẹgbọ́n tí mò ń sọ dáadáa, pé má sí ọ̀rọ̀ mi gbọ́ o. Ẹni tí ń jà fún yàn, tí ń jà fẹ́tọ̀ ẹnìkan wípé Yunusa Taliatu ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni, pé bàbá rẹ̀ ọmọ òríjínà ọmọ ọkọ ilé Ayílára ni, òun tóun dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, òríjínà ọmọ ọkọ bíbí ilé Ayílára lòun. Ṣẹ̀rípọ̀rọ̀ yẹn clear báyẹn? Ṣùgbọ́n ṣe yìí, bàbá tí wàá ń sọ̀rọ̀ yìí gangan, bàbá tó ń sọ̀rọ̀ yìí mẹ́wàá ń bẹ o. Wọ́n lòun gangan ò lè wọnú ilé, pé ti lè jáde, pé kìí sojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára lòun. Bóyá igun ti ẹrú, àwọn ẹrú tó wà nínú ilé Ayílára, ẹ rí i pé inú ilé Ayílára, àwọn òríjínà ọmọ ọkọ ilé Ayílára, wọ́n ṣe àfọ̀mọ́ rẹ̀, wọ́n sì la àlàyé rẹ̀ wípé igun mẹ́ta sángílétí iná wà nínú ẹbí ilé Ayílára. Igun ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ó wà ń bẹ̀, ìyẹn àkọ́kọ́. Dẹ́ igun àwọn tó wá kéwú látàyè ìjọ́un, táwọn bàbá bàbá wọn ò lọ mọ́, tí wọ́n fi bẹ́ẹ̀ ṣe bùgbé, táwọn náà ti ń bímọ, tá ń bímọ, tá ń bímọ, tá ń bímọ, tó fi di táìmù tá a wà yìí, wọ́n ní igun yẹn náà wà ń bẹ̀, jẹ́gun kejì. Igun kẹta ní igun àwọn ẹrú. Wọ́n ní ẹrú tí àwọn bàbá àwọn ẹrú tí àwọn bàbá àwọn ti ní látàyè ìjọ́un ẹ̀, táwọn yẹn náà lọ mọ́, tí wọ́n fi inú ilé ṣe ibùgbé, ṣùgbọ́n wọn kì í ṣe ojúlówó ọmọ ọkọ ẹni wọn. Sọ wá jẹ́ pé igun mẹ́ta ni ojúlówó ọmọ ọkọ number one, àwọn igun tó wá kéwú tí ọ̀lọ́mọ tí wọ́n nílùú wọn number two, àwọn tó jọ́mọ ẹrú nínú ilé yẹn táwọn náà lọ́mọ tí wọ́n nílùú wọn number three. Igun mẹ́tẹ̀ẹ̀ta tó wà nìyẹn. Igun tí bàbá yẹn wá jẹ́ gangan, bí mo ti gbọ́ bí fọ́nrán kan rí, wọ́n ní igun àwọn ẹrú ẹni bàbá yẹn, wọ́n ní igun àwọn ẹrú ni, ìpè tó bá sì láyà, gbogbo tí ń sọ ń tà ní kọ́ wọnú ilé wa kọ́ wá sọ, kò lè wọnú ilé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára, kò lè wọbẹ̀ lọ láti lọ mú ààyè tiẹ̀. Wọ́n wá ní bí ẹ ṣe ń sọ wọn lókè àgbẹ̀dẹ wọ́n pọ̀ jù sí o. Wọ́n ń sọ gbà yìí pé òkè àgbẹ̀dẹ ò ní wọ́n pọ̀ jù sí, lókè àgbẹ̀dẹ wọ́n pọ̀ jù sí, pé pẹ̀lú ògo tọlọ́run ọba, lágbára títóbi tọlọ́run ọba, lágbára tóbi ànábì Muhammad sallallahu alaihi wasallam, wípé tọ́lọ́run bá ti bá wọn yanjú ọ̀rọ̀ ti lè mọ́mù inú sọ̀jà agbó yìí táwọn ti rójútu rẹ̀, wọ́n ní gbogbo wọn pátápátá ni wọ́n sì gbéṣẹ̀ lórí wọn. Dẹ́kun tó ṣe pé wọ́n ń ṣègbésẹ̀ gan, wọ́n lọ́pọ̀lọpọ̀ ti kúrò nulẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ti jáde kúrò nulẹ̀ nínú wọn. Dẹ́ni tó wá múra kankan tó ń sọ pé ojúlówó ọmọ ọkọ ni, ta ní ẹ̀gbọ́n tiẹ̀ nínú ilé yẹn? Ta ní bàbá tiẹ̀ gangan nínú ilé yẹn? Igun wo ló belong sí? Àbí ìsinyìí ẹ wo ibi táwọn bàbá arúgbó yẹn wà, táwọn bàbá onírun funfun yẹn wà, tí Malam Abdulkareem tí wọ́n jẹ́ agbẹnusọ fún wọn yẹn. Ẹ wo igun táwọn èèyàn wà yẹn, ẹ rí i pé àwọn ojúlówó ọmọ ọkọ tí wọ́n gbé fáìlì fámìlì gangan dání, dọ́kúmẹ́ǹtì fámìlì tí wọ́n gbé dání ń bẹ̀. Ẹ̀rí jẹ́ mi nṣó kọ́ wá jẹ́ wípé kò rígun yẹn tò sí, kò sí ẹnìkankan tó jẹ́gbọ́n rẹ̀ ń bẹ̀ yẹn, kò sẹ́nìkankan tó jẹ́ àbúrò rẹ̀ ń bẹ̀ yẹn, kò sẹ́nìkankan tó jẹ́ bàbá rẹ̀ àbábúrò rẹ̀ àbẹ́gbọ̀n nínú àwọn ogun yẹn. So wọ́n wá ń jẹ́ wípé tá a bá wá fura sí dáadáa, ìta ẹni tí ń ṣe fíìmù jáde, ìta ló ti ń ṣe fídíò jáde, ìta ni wọ́n ti ń bẹ̀ níṣẹ́. Wọ́n wá ní kì í sòun nìkan, wọ́n ní kì í sòun nìkan, pé iṣẹ́ owó ni wọ́n ń ṣe. Bí Ọlọ́run bá ti ní èèyàn là, ibi tọ́lọ́run bá ní jíjẹ mímu èèyàn bá wà lásìkò kan, ibi tọ́lọ́run ní jíjẹ mímu tí wọ́n wà nìyẹn. Pé bọ́ pẹ́ bọ́ yá, Àwọn padà mú ti àwọn bàbá tó jẹ́gun ẹrú tí wọn ò lọ́mọ yìí, àtàwọn tó wá kéwú tí wọn ò lọ́mọ, tí wọ́n ń kó ìdààmú bá wọn nínú ẹbí Ayílára, wọ́n padà mú tiwọn gbọ́, wọ́n padà mú tiwọn gbọ́. Dẹ́ mo fẹ́ ká tún ṣàkíyèsí nǹkan kan, mo fẹ́ ká ṣàkíyèsí. Ẹ wò gbà tí àwọn ẹgbẹ́ Rọ́bítà tí wọ́n ṣe ìgbésẹ̀ lórí wípé kí wọ́n wá sílùú Ògbómọ̀ṣọ́, kí wọ́n ṣe àbẹ̀wò sọ́dọ̀ Lèmọ́mù Yunusa Taliatu. Wọ́n ṣàbẹ̀wò sọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹni ńlá, ẹni ìyẹn, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá wa HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Wọ́n ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ wọn. Then wọ́n ṣàbẹ̀wò sí ilé Ayílára, igun tó jẹ́ original ilé Ayílára gangan, wọ́n ṣàbẹ̀wò síbẹ̀. Ṣé mọ̀ pé Yunusa dóńdó wípé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára lòun? Mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan yẹn dáadáa o. Ó dúró nídòó wípé ojúlówó ọmọ ọkọ lòun, ọmọ bíbí inú ilé Ayílára lòun. Ìgbà táwọn Rọ́bítà wá, wọ́n dọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún, wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ní wọ́n kó ń bẹ̀, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ àwọn àáfàá kan. Wọ́n kó ń bẹ̀, wọ́n lọ sọ́dọ̀ Lèmọ́mù Yunusa Ọjàgbó. Wọ́n ní wọ́n lò bí wákàtí 2 tàbí jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ rẹ̀. Wọ́n kó ń bẹ̀ ni wọ́n lọ síbi ẹbí Ayílára, ibi táwọn bàbá àgbàlagbà yẹn wà, bí àwọn ojúlówó ọmọ ọkọ ibi ilé Ayílára wà, tẹ́ ń pèrè àwọn lójúlówó ọmọ ọkọ, pé ẹni tó bá sì dá lójú ojúlówó ọmọ ọkọ lòun, kó yọjú sọ́dọ̀ àwọn ń bí, káwọn gbé yẹ̀wò, kó yọjú sọ́dọ̀ àwọn, káwọn ọjọ́ fi ọ̀rọ̀ wára àwọn lẹ́nu wò bóyá lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ ni àwọn ọ̀dà àmà àwọn ọmọ ń bẹ̀. Tí ẹ bá sì ṣe bí àwọn láàyè wípé àwọn ọmọ rí gbogbo àwọn bàbá tí wọ́n ń ṣe fídíò káàkiri yìí, Yunusa náà ti ń ṣe fídíò káàkiri etílé yìí, wọ́n ní kò sẹ́nì kankan tó lè yọjú. Kódà níbi ìpàdé yẹn, wọ́n sọ débi wípé ibi tí yàrá tí wọ́n wà yẹn, tí wọ́n ti gba àwọn Rọ́bítà lálejò, ìyẹn àwọn bàbá wa Kéwùgbà Gold, àáfàá Ṣúgà àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tẹ́ ti gbà wọ́n lálejò lọ́jọ́ yẹn, tẹ́ fi ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́lẹ́nu wò. Wọ́n ní yàrá, wọ́n ní pálọ̀ rẹ̀ gangan táwọn fún un òun níbẹ̀ yẹn. So wípé pé bóyá odidi ilé kan ni wọ́n fún un bẹ́ẹ̀, bóyá wọ́n pín ilé méjì wọ́n fún un bẹ́ẹ̀ ni, but apartment tí wọ́n fún un nìyẹn. Apartment tí wọ́n fún un nínú original ibi ilé Ayílára, táàmù táwọn lérò wípé ara àwọn ni, tí wọ́n lérò wípé ojúlówó ọmọ ọkọ bíbí inú ilé Ayílára ni Yunusa Taliatu, kó tó di wípé wọ́n láwọn náà ni wọ́n tú àṣírí ara wọn. Wọ́n láwọn náà wọ́n tú àṣírí o. Wọ́n lára àwọn tó gbé wá gangan ńlọ padà sọ fáwọn wípé kí ni àwọn lù pọ̀ mọ́ wọn ni, àwọn lù pọ̀ mọ́ wọn ni, pé wọn ò fura ni, pé kì í ṣe ẹbí wọn ni. Àwọn tó sì wà nílé ńgbà yẹn, wọ́n láwọn tó ṣẹ̀ ti Ghana dé, táwọn ò mọ ojú ilẹ̀ dáadáa, àwọn nígbàgbọ́ sí, àti pé àwọn tó mú wá yẹn, àwọn mọ̀lẹ́bí tó wà nílé ńgbà yẹn, mọ̀lẹ́bí ẹbí Ayílára, àwọn nígbàgbọ́ sáwọn tó mú wá pé àwọn lè ṣaburú pẹ̀lú àwọn. Gẹ́gẹ́ bí bàbá wa yẹn ṣe sọ̀rọ̀, bàbá wa ilé Ayílára yẹn ṣe sọ̀rọ̀ wípé àwọn nígbàgbọ́ pé wọn ò lè ṣaburú pẹ̀lú àwọn, wọn lè ṣìkà pẹ̀lú àwọn, wọn àdẹ̀ lè ti mọ̀lẹ́bí àwọn sínú pákáleke. Ó ní ojú táwọn wò tí wọ́n fi gba Yunusa sọ́wọ́. Kódà wọn fún ní apartment ńbẹ̀, kẹ́ lè mọ̀ wípé wọn ò mú kékeré, kẹ́ lè mọ̀ wípé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, wọn ò tá dànù. Ṣùgbọ́n kó tètè yé wọn gbà yẹn wípé kò kí ń sojú lówó ara wọn ni. So àwọn tó wá mú wá yẹn, Ọlọ́run ló mọ tí ń tó ṣẹlẹ̀ ní àárín wọn, láàrin pẹ̀lú àwọn tó mú wá yẹn àti Yunusa, tó fi di pé wọ́n tún wá tú àṣírí fún wọn. Kí ni pé ṣé wọn ò mọ̀ ni, àwọn lu mọ́ wọn ni lápẹ́ ẹ̀ ẹ lu mọ́ wọn. Ìgbà wọn wá ṣèwádìí ọ̀rọ̀ yìí lóòótọ́, tí àwọn bàbá yẹn ń sọ pé àwọn bàbá ilé Ayílára yẹn tí wọ́n láwọn ń ṣèwádìí ṣèwádìí lẹ́dọ̀ ìgbà àwọn kan tó jóbìnrin tọ́pọ̀ ló tún dàgbà jù, òun lọ́wọ́ àlàyé wọn yéké pé ha, kì í sara yín, kì í sara yín o, kì í sara yín. Kódà ọ̀rọ̀ àìpẹ́ yìí tí etí ìpẹ́jù tí ó ti ju bí oṣù mélòó lọ ní padà wá tó làwọn kan tó ń sọ wípé wọ́n ní wọ́n gba bàbá rẹ̀ wò nulẹ̀ Ayílára ni. Ẹwà rí yẹn pé kì í ṣe ọmọ bíbí inú ilé Ayílára ni Yunusa. Ẹwà nìyẹn. So bàbá tó wá ń pariwo, tó ń fọn rere ń sìn yìí, tó ń hà yẹn ipe káwọn àáfàá kan gbà wọn, káwọn kinní kan gbà wọn pé òótọ́ lòun ń sọ, kinní kan kọ́kọ́ lòun ń sọ ni. Bàbá yẹn gangan kò lè wọnú ilé, wọ́n ní èso ojúlówó ọmọ ọkọ.
Lára àwọn agun ẹrú, lára àwọn agun ẹrú ló wà. So ẹni tó wà légun ẹrú tí lèmọ́mù Yunusa ń sìn, òun ò sí ń gun ẹrú, kò sí nígun àwọn tó wá kéwú tí ọ̀lọ́mọ wọn ní bàbá rẹ̀ ni wọ́n gbà wò ń bẹ̀ yẹn. Ṣẹ̀rípò tiẹ̀ tó yàtọ̀ ní wọ́n ń jà fún ẹni tí wọ́n wá gba bàbá rẹ̀ wò, ẹni tó ń gan tẹ́sẹ̀ rí òmúlẹ̀ ńlé, tí ò lè dúró nulẹ̀, tí ò lè dúró láàrin àwọn mọ̀lẹ́bí, tí ò lè dúró láàrin àwọn yòókù rẹ̀, tí ò lè wọnú pálọ̀ ní pé kó bá wọn ṣe mítìn papọ̀, tó ń wá dúró wípé ojúlówó ọkọ ni Lèmọ́mù Yunusa. Sọ àwọn ojúlówó dẹ̀ fi ń yé wa wípé ká má ba wí o, pé kò mọ tí ń ṣe ni ọmọ tí ń ṣe, iṣẹ́ owó ní ń ṣe. Tẹ bá dẹ̀ wo fídíò yẹn lóòótọ́, tẹ bá ń lísẹ́rì pé àwọn kan ń sọ̀rọ̀, wọ́n ń fọ̀rọ̀ sí lẹ́nu lábẹ́lẹ̀, ó dàbẹ̀ ni pé làákàyè bàbá yẹn gan ò gbé bó ṣe ń sọ̀rọ̀ ẹ. Tẹ́yìn gan bá wojú rẹ̀ rí pé ìsọ̀rọ̀ ojo ó hàn lójú ẹ̀, kéèyàn máa sọ ọ̀rọ̀ àbòsí, ọ̀rọ̀ tó jẹ́ pé òun gangan kò rídìí rẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ pé òun gan mọ̀ pé òun parọ́ ni, ọ̀rọ̀ tó jẹ́ pé òun gan mọ̀ wípé òun ń jọ ni tàbí òun ń ṣiṣẹ́ lórí owó tẹ́ gbé fóun ni. Ìyẹn mo fi ń pàkíyèsí àwa tí a wà ní ìta, àwa tá a wà ń ta, mo fi ń pàkíyèsí wa sí wípé ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura o, because ṣé ẹ rí ẹni tó wà lórí èké, tó wà lórí irọ́ yìí, ìyẹn Yunusa Taliatu Ọ̀jàgbó, ń fún àwọn èèyàn níṣẹ́ ṣe lábẹ́lẹ̀, lówó lábẹ́lẹ̀. Torí irú bàbá yìí gan náà ń sin yèmí ń wò yí pé èlò wọn fẹ́ gbé fún un tó ti lé kó nu ẹbí, ká pé kò bá dá sí ní tọ́jú ọmọdún nǹkan yẹn ni òun náà wà nínú ẹbí tí ọmọ ó lè má dá sọ́rọ̀, tí ó gbẹnu ẹ̀ jẹ́, tí ọmọ wọnú ilé sùn. Tábà wá wo tí ń bẹ ńlẹ̀ yìí, á ti rí i dájú sáká ẹni tí ò lè wọlé sùn, ẹni tí ò lè wọnú agboolé, ẹni tó jẹ́ pé ìlú mìíràn lọ bẹ́ sí. Wọ́n ní pọ̀ láàrin abẹ́rẹ́ ti bẹ́ jáde kúrò lé pé nǹkan ju nǹkan lọ, pé wàhálà dé, wọ́n ti wọ́n kúrò lé. Àwọn lọ́wọ́ á jẹ́ igun tí Lèmọ́mù Yunusa Ọ̀jàgbó, àwọn ni grandpa rẹ̀. Ọ̀kan náà fi wọ́n pè ní Síáká, bá a fà Síáká wọ́n ń pè ní, wọ́n ló ti gbé mọ́tò fún un. Morúkọ mọ́tò tán ní ó fi mọ́tò kan tẹ́ǹdì. Àbúrò ẹnìkan nínú àwọn ojúlówó ọmọ ọkọ bíbí ilé ayé lára àbúrò rẹ̀ ni òun lọ́wọ́ á jẹ́ mọ́gàjí fún Yunusa Ọ̀jàgbó. Bàbá tí àbẹ̀yẹ̀ bá tiẹ̀ wá lóun gọ̀ nísìnyí, ibi tá bàbá àgbàlagbà wà tí ewu kún gbogbo orí tó kún gbogbo àgbọ̀n, tátárúgbó ti sùn lára òǹkálukú wọn pé àwọn àgbàlagbà nu lédè léyìí kó wá jẹ́ pọ́ ọmọ ọmọ wọn ní àlọ́ òǹjẹ mọ́gàjí lé wọn lórí pé wọ́n bí òun kó tó bí àwọn bàbá arúgbó yìí. Ẹ̀ ti mọ̀ pé irọ́ ló wà ń bẹ̀, iṣẹ́ owó ní í ṣe. Ó tún lóbìnrin kan náà tó tún jáde ńgbà kan náà, ìtì ìrántí ó kọ ẹ̀ mọ́ títò náà ní pé ẹ olóòótọ́ ojúlówó ọmọ ọkọ ni, inú ọmọ inú ilé Ayílára ni, òríjínà ni. Ìgbà màmá kan náà tún jáde, ó ní àà ọ̀dà ọkọ rẹ̀ pé bóòlù ṣe ń ṣe báyìí torí Ọlọ́run ọba, ìwọ tó jẹ́ pé wọ́n làbúrò òun àbí ẹ̀ gẹ́tì tí mo sọ ń sìn. Obìnrin kan jáde ń ṣe, ó jáde, ìyẹn náà ti pẹ́ díẹ̀, ó jáde, ó ní lè mọ́mú Yunusa ọ̀ pójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni, pé kọ́dà òun sáyẹ̀nsì gbogbo ọ̀nà, àwọn làwọn pé àlà ń fi jó yà ń fi làwọn sí gbogbo ẹ̀ jàǹbá wọn ṣe fún kínní kan wọ́n ṣe fún un. Ẹ obìnrin kan wá jáde lẹ́yìn ìgbà yẹn tó ń fún un lésì, tó jẹ́ pọ́ ọmọ ìyá kan náà, bàbá kan náà yẹn ni wọ́n. Ọwọ́ alẹ́ ní tó sọ̀rọ̀ ta tó ní Lèmọ́mù Yunusa pé ojúlówó ọmọ ọkọ ni, pé ń parọ́ ni o, pé àbúrò òun ni, òun tó ń sì jẹ́gbọ́n rẹ̀ gangan, òun ò tó àwọn mọ́gàjì inú ilé, ọmọ lòún jẹ́ sáwọn mọ́gàjì inú ilé. So bó lòun ó sì wá dúró wípé òun bá Yunusa tán, bàbá àtìyáwó lọ́dà wọn papọ̀, sẹ́gbọ́n bàbá rẹ̀ ní àbẹ́gbọ́n bàbá tiẹ̀ lọ́jẹ́gbọ́n bàbá tiẹ̀ àbábúrò, kò lè rí púrúfù. Gbogbo táwọn á sọ kalẹ̀ pé kó dìfẹ́ǹdì ara rẹ̀ tá pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayélujára ni Yunusa, kó sọ bàbá rẹ̀, ibi wọn bá sin bàbá rẹ̀ sí, wọ́n gbé àwọn kwẹ́sà síwájú pé kó dáhùn pé òun tó ń sọ̀rọ̀ gángan o, àwọn ò rí ikọ̀ pé kì í sòrí jìnnà ọmọ ọkọ ilé Ayélujára, torí pé àbúrò tòun ni, ọmọ ìyá Ọmọ bàbá ni. Nígbà bá fẹ́ sòjóró, àwọn fẹ́ ṣèkà, táwọn fẹ́ ṣèkà fún Yunusa pé àwọn ń hùwà tí ò dáa sí ni, àwọn irú obìnrin tí ń sọ̀rọ̀ yẹn náà, àwọn kọ̀ pé kì í sọmọ àwọn ọmọ rí. Ṣùgbọ́n àwọn ò lè torí pé ó tò sẹ́yìn rẹ̀, àwọn ò lè torí pé ń ba ẹbí Ayílára jẹ́, àwọn ò lè torí pé ń ṣiṣẹ́ owó rẹ̀ tí ń sọ̀sọ́kùsọ ń pa ẹbí Ayílára, tí ń gbèsè yìí Yunusa, káwọn wá ní kì í sojúlówó ọmọ ọkọ, ojúlówó ọmọ ọkọ ni, àbúrò òun sì ni, kódà ọmọ kékeré ló jẹ́ nínú ẹbí. Then àáfà àti síákà tí wọ́n sọ yìí náà tí wọ́n ní Yunusa gbé mọ́tò fún àbúrò ẹnìkan ni, ẹni tó lọ́jà àbúrò òun yìí gan, ẹgbẹ́ mi lọ́fẹ̀ẹ́ jẹ́ ẹgbẹ́ mi báyìí, bẹ́ẹ̀ ni yóò bá jù mí lọ díẹ̀ náà ni yóò fi jù mí lọ lọ́jọ́ orí. Ẹni tó jẹ́gbọ́n rẹ̀ tó ń wà ní gojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára lọ́dọ̀ àwọn bàbá onírùngbọ̀n, àwọn bàbá onírun funfun, àwọn arúgbó jọ̀ǹkújọ̀ǹkú tó wà nínú ẹbí Ayílára, tẹ́ pé ara wọn wọ́n ti yan mọ́gàjì gbogbo mọ́gàjì gbogbo lé, gbogbo mọ́gàjì tó wà nínú bí ẹbí Ayílára, bàbá ló tún wá jẹ́ mọ́gàjì fún gbogbo àwọn mọ́gàjì pátápátá. Ẹwà àárín yẹn ń ṣe yìí. So irú ẹni yẹn gángan ń ṣe yìí, àáfàá àṣàkà yẹn wá ń dúró yìí pé òun jù lọ nu. Ẹni tó jẹ́ pé bóyá òun gan ló bí bàbá rẹ̀ nú, kó a sọ pé òun jù lọ. Ẹwà àárín yẹn. So ìdí nìyẹn, àwa tí a wà ní òkèrèrè tá a jìnnà sí Ògbómọ̀ṣọ́, tá a gbé ìlú Ògbómọ̀ṣọ́, ó ní a fi ń ṣe àlàyé, là ń ṣàlàyé fúnra, là fi hàn wá pé irọ́ pátápátá ó ní Àmọ̀tẹ́kùn Oòduà gbé jáde. Irọ́ pátápátá ló gbé jáde, irọ́ pátápátá, irọ́ pọ́nbélé ló gbé jáde. Wọ́n ń fi irọ́ pákéjì irọ́ ni, wọ́n ń fi irọ́ hun irọ́ ni, wọ́n ń fi irọ́ gbé irọ́ lẹ́lẹ́sẹ̀ ni. Bàbá yìí ò kì í ṣe ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára. Àwọn ẹbí Ayílára sì pariwo wípé kó wá ṣe fọ́nrán nulẹ̀, kó máa bọ̀, wípé kó máa bọ̀ wá o, kó máa bọ̀ wá ṣe fọ́nrán nulẹ̀, kó jẹ́ káwọn jọ jókòó papọ̀, káwọn jọ sọ̀rọ̀ papọ̀. Kò lè wọlé. Wọ́n ní kì í sọ̀rọ̀ nìkan o, wọ́n ní wọ́n pọ̀, kódà bí wọ́n sọ ní wọ́n ló kí àgbẹ̀dẹ wọ́n pọ̀ jù sí, wọ́n ló kí àgbẹ̀dẹ wọ́n pọ̀ jù sí. Ẹ rí i pé bá ṣe ṣe interview fún làákàyè rè ó gbé ntí ọ̀sán wọn fi ń han lẹ́nu lábẹ́lẹ̀ ni. Kẹ́lẹ́ mọ̀ pé jìnnìjìnnì, ẹ̀gbọ̀n rìrì, jẹjẹ rìrì ó ti mú òun gan tó ń sọ̀rọ̀. Ẹ là fi ń sọ wípé ká ṣe ká rìnrìn bó ti yẹ ká rìn, ká tọ̀ bó ti yẹ ká tọ̀. Tó bá tóyè bá tiẹ̀ wá wù wá jẹ, tóyè wù wá jẹ tá a fẹ́ joyè, àá ntọ́jọ́ mọ́rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká fòótọ́, ẹ jẹ́ ká fòdodo ṣe é. Gbogbo ń táwa ń jà fún ni pé a fẹ́ kí òtítọ́, kí òdodo kó rinlẹ̀, kó dodo òtítọ́ kó rinlẹ̀, kó jẹ́ wípé ẹ má jẹ́ ká tara wa, ká máa rí ẹ̀kọ́ rere kọ́ lára àwọn tó jẹ́ aṣíwájú wa nínú ẹ̀sìn. Torí pé lèmọ́mù tó fi ọ̀nà èrú gba oyè, tí wàá ń gbé àwọn èèyàn dìde lábẹ́lẹ̀, tí ń fún wọn lówó, kán máa sọ wá, kán máa sẹ̀yìn wípé ẹ àwọn kan, àwọn mùsùlùmí ó dìde sáwọn mùsùlùmí wo ní dìde sí yín? Ẹ fi èrú gba oyè olóyè, wọ́n wá ń rà ọ́ lábẹ́lẹ̀, wá ń kígbe kí gbogbo mùsùlùmí ó dìde fún, ó sì wá dìde fún ọ. Ṣé o rò pa ponú ni? Ṣé o rò pa gọ̀ ni? Àwọn tá a bá yín gbénú ìlú gan, ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ ó ti yé wa báyìí. Ẹ làdẹ̀ fi ń gbé jáde wípé ẹ̀yin ẹ má jẹ́ kí ilé yìí kó kọ̀ǹfùsì yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo fọ́nrán yìí, irọ́ pátá ìlọ́wọ́ àǹdí rẹ̀. Ṣe má jẹ́ kún o kẹ́kún ó mú yín ní mógùn inú sà á. Ọgbọ́n pọ̀, ọgbọ́n pọ̀. Ó ti rìn dín má ga yẹn, kò fẹ́ dìde ńbẹ̀ mọ́ o. Ó ti rìn dín mọ́, kò fẹ́ dìde, ó ti dùn mọ́ lẹ́ẹ̀kẹ́, ó ti dùn mọ́ lẹ́ẹ̀kẹ́. Tó bá dẹ̀ pọ̀ wá fọ̀nà òjòrò débẹ̀, gbogbo bá ti ń pariwo yìí náà kú ó ń bẹ́ẹ̀. Má jẹ́ kó dìbò bá dojú tì ńláńlá. Ibì kan ló kú filẹ̀, àwọn ibì kan ló filẹ̀ lábẹ́òkúta. Olóò ní mọ́sálásí tiẹ̀, wọ́n tún kọ́ mọ́sálásí kan tí wọ́n fi ọjẹ́ lè mọ́mú ń bẹ́ẹ̀. Oní skul o ti kọ́lé bẹ́ẹ̀, kí wàá ló mú ẹ kú òun bẹ́ẹ̀ tó fi láìkì wàhálà, tó láìkì fìtínà báyìí ẹ́, tó fi láìkì wàhálà, tó láìkì fìtínà, kí ló mú ẹ kú òun bẹ́ẹ̀? Tí ìbá pẹ́ ẹni tí wàhálà ń bẹnu ayé ẹ̀, tí fìtínà ń bẹnu ayé ẹ̀, gbogbo ntọ́lọ́run ń ṣe fún yẹn rere lọ́lọ́run ti ṣe fún ọ ń bẹ̀ yẹn. Kí ló tó garùn wá sÓgbómọ̀ṣọ́ fún níbi jangirọ́fà fàmí ń fà ọ́, fàmí ń fà ọ́, tí wọ́n gan ò ní fọkànbalẹ̀, tó ń kọ́ ọlọ́pàá rìn, tó ń kó agbófinró rìn gbogbo ọ̀nà ẹ́?
So ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa, ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ rere kọ́ lára ẹ̀yin aṣíwájú wa yìí. Ní ló mú wa jáde ń gbogbo gbà la fi ń pariwo, ẹ má da ogun sílẹ̀, ẹ má dogun sílẹ̀, ẹ má da wàhálà kalẹ̀ o, ẹ má da fìtínà kalẹ̀. Òǹkálukú dẹ̀ ti gbọ́n, gbogbo wa ti ṣe làákàyè, kò sẹ́nìkan kan tó lè tẹ nìkan jẹ, kò sẹ́nìkan kan tó lè lọ́pọ̀lọ́ ẹnìkan o. Gbogbo wa la ti já sí pátápátá.